Tó ẹ̀hún ara ò ní tán lé alára o, a tún ti gbé mi ìdè gẹ́gẹ́ bí ìṣe tiwa. Bó bá ti ya yín, àròyé ẹnu tèmi kọ́ lẹ fẹ́ gbọ́. Ẹ já lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó ní ìṣẹ̀lẹ̀ yìí. Bàbá wa padà dé ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Ẹ jọ̀ọ́, cameraman, I want this place to be organized. Ẹ jọ̀ọ́, please. Ó yá, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, please. Ẹ jọ̀ọ́, please. Ìbílẹ̀. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa wà lórí, please. Ẹ má kọjá bẹ̀. Cameraman, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, àyè fẹ́ ẹ wà ní ẹ jọ̀ọ́, please. I want this place to be organized. Ẹ jọ̀ọ́. Ẹ bá wa ṣe sísà, ẹ jọ̀ọ́. Gbogbo ẹ wà ẹ máa rí. Ẹ jọ̀ọ́. Dominion Event. Ẹ jọ̀ọ́. Àfẹ́jẹ́ kẹ́nikẹ́ni wọ́n wá síbi àkàrà ìbò, ẹ jọ̀ọ́. All cameramen, please, can you step up for please? All cameramen, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sún sẹ́yìn. Right, to celebrate the new Saturday. To celebrate the new Saturday. Ìbílẹ̀ àwọn tuntun. We are celebrating our father. Ọ̀ọ́dìrìṣà. Láti pẹ́ lórí bàbá. Kí ìfẹ̀rẹ̀ tó pẹ́ lórí. Ọ̀ọ́dìrìṣà. Queen mother. Bàbá mi. Ó yá, ó yá, ẹ jẹ́ ká máa jáde. Ẹ jọ̀ọ́, ẹ ṣé o. Gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká máa bọ́ síta. Ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká máa jáde, ẹ jẹ́ ká máa bọ́ síta. Ẹ ṣé o, ẹ ṣé o, ó yá, ìta, ẹ jẹ́ kí gbogbo wa máa lọ. Gbogbo wa náà máa ti bàbá, gbogbo wa náà máa lọ. Ó yá. Ẹ ṣé o, ó yá, ẹ jẹ́ ká máa lọ, gbogbo wa náà máa lọ àti bàbá àwọn ìta. Ó yá.
Ẹ ṣé gan ni.
Káàbọ̀ o. Títí wá dìgbà míì táwọn ìjọba àfojúrin lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún ètò Gbáǹkọ́gbì míì. Ẹ ti mọ̀ mí, kí n má wulẹ̀ dárúkọ ara mi mọ́. Èmi ń lọ, mò ń padà bọ̀. Ẹ̀yin náà ẹ má kó lórí ìkànnì Wo TV, àmọ́ ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́dẹ̀ máa subscribe. Títí wá dìgbà yẹn ń kọ́, ire o.